Pé kí ni wọ́n ka Abíọ́lá kún oníkòmọkòtọ́, wọ́n ka Abíọ́lá kún traitor of àwọn èèyàn ẹ̀, but wọ́n mọ̀ pé owó wà lọ́wọ́ Abíọ́lá. So Babangida ń bá ṣe bó ṣe ń tàn níwájú ló ń tàn lẹ́sẹ̀, but ó ń fi ọ̀bẹ jẹ́ lẹ́yìn níṣu lẹ́yìn. Mi ò mọ̀ bẹ́ẹ̀ mọ business tí Abíọ́lá àti Dọ̀pẹ́sí tó ń ṣe, a sort of a maritime business wọ́n pè ní African Ocean Line or something of that nature. Abíọ́lá ló dá sílẹ̀ fún Dọ̀pẹ́sí. Lóòótọ́, Dọ̀pẹ́sí ló ní expertise, ló ní skills láti run ẹ̀. Tábíọ́lá dẹ̀ ní kó máa bọ̀ Nàìjíríà tó dálẹ̀ pẹ̀lú ẹ̀. Dọ̀pẹ́sí run ẹ̀ aground tó di wótòwótò pẹ̀lú òun àti Abíọ́lá. Ṣùgbọ́n kí ni Babangida ṣe? Babangida mọ̀ pé kíní yẹn ń kọ́ sí wàhálà láàrin Abíọ́lá àti Dọ̀pẹ́sí. Ó fún Dọ̀pẹ́sí ní license tó máa ṣe rédíò. Ó fún Dọ̀pẹ́sí, even though ó mọ̀ pé Dọ̀pẹ́sí àti Abíọ́lá wọ́n ní issue concerning the business yẹn. Ó dẹ̀ pé rẹ̀ ní the best friend of Abíọ́lá. During the same time náà, nígbà tí Abíọ́lá bẹ̀rẹ̀ láti máa ṣe campaign lọ́tún lọ́sì, ìkànnì àwọn mọ́tò campaign ẹ̀ tó ń gbé lọ, bí ìkànnì àwọn ọmọ ẹ̀, ó gba mọ́tò ìkànnì àwọn bí Air Force ní bí army ni, tí Air Force àti army tó ń bínú, tó fárígá, wọ́n dẹ̀ ń na ọmọ yẹn. Ọlábíọ́lá wá rí i pé bó ṣe ń na ọmọ yẹn was too harsh. Ó sọ̀kalẹ̀, ó lọ bá mi yẹn pé that is an excessive beating. Kí ló ṣe fábíọ́lá? Wọ́n na Abíọ́lá. Babangida was the president. He knew about it. Kò caution wọn. That goes to show you pé wọn give a crap, not only about Abiola, about ẹ̀yin Yorùbá, especially ẹ̀yin Yorùbá tẹ́ pẹ́ra yín ní stalwart Yorùbá, tẹ́ lówó lọ́wọ́, tẹ́ lé ẹ̀fọ̀n, tẹ́ lé nǹkan náà. Fúlàní ò give a crap about any one of you. Bàbá Tinubu, Bàbá Zainab, Bàbá Abibat, Bàbá Fọláṣadé, Bàbá Ṣèyí, ẹ jẹ́ kí orí yín kó pé. Ṣe rí eré tẹ́lẹ̀ ń bá Fúlàní ṣe, tẹ́ ń lọ náwó, tẹ́ ń lọ nára síbẹ̀, wọ́n ń tàn yín ni, wọ́n ń tàn yín ni. Kó tó di pé wọ́n fẹ́ bá yín ṣọ̀rẹ́, Ọbásanjọ́ ló ń bá ṣọ̀rẹ́. Òun ló lò kó máa destroy gbogbo nǹkan Yorùbá. Ọbásanjọ́ was their dog, was their bait. Wọ́n lọ Ọbásanjọ́ láti bàṣẹ Yorùbá jẹ́. Even though à ń sọ pé Ọbásanjọ́, Ọbásanjọ́, Ọbásanjọ́ ò kì í ṣọmọ Yorùbá, orúkọ Yorùbá ló gbé dání ṣá. Wọ́n lọ débì kan, wọ́n já jùlẹ̀, wọ́n náwó gan yín, wọ́n fà yín mọ́ra. Bẹ́ẹ̀ náà dẹ̀lẹ́ fà wọ́n mọ́ra ní kò yé mi o. Ẹ fà wọ́n mọ́ra, wọ́n wá ń lo ẹ̀yin náà lọ́tún lọ́sì. Tán bá ṣu, ẹ̀yin lè máa mú tissue paper lọ́tẹ̀ máa lọ kó. Tán bá wúkọ́, ẹ̀yin lè máa fún wọn ní syrup. Bàbá Tinubu, ṣe ẹ̀ learn from history ni? Tọ́básanjọ́ bá tiẹ̀ cancel history, ẹ̀ ń ṣọmọdé lórí èdè Nàìjíríà náà. Wọ́n ti lo Ọbásanjọ́, wọ́n ti gbé jù sílẹ̀. Wọ́n ti lo Abíọ́lá, wọ́n ti pàdánù. Ẹ̀yin lọ́kàn o. Ṣé ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín. Gbígbé tó gbé yín wọlé, ọ̀tọ́ lòún gbà fún yín. Tẹ wá débẹ̀, tẹ́ ń ṣe nǹkan tó dàbí pé ó wà contrary sí nǹkan tó ń expect pé máa ṣe. Wọ́n ti rò pé àwọn máa tẹ bọ́tì yín ni, bọ̀ tó dàbí pé ẹ gbàlẹ́yọ fún wọn. Kí lẹ rò pé Fúlàní máa ṣe? Kí lẹ rò pé ó ṣe? Wọ́n ti padà lọ sọ́dọ̀ bàbá Ọbásanjọ́. Àbẹ́ẹ̀ rí pé wọ́n ti padà lọ sọ́dọ̀ Ọbásanjọ́? Wọ́n ti fẹ́ lọ Ọbásanjọ́ padà láti tún bọ́ sórí orí donkey wọn, kó máa fìyà jẹ àwọn ọmọ Yorùbá. Bàbá Ahmed Bọ́lá Tinubu, tẹ bá kúrò lórí àpèrè tẹ wà yìí, tí àgbà Yorùbá nation, ìyá 25 máa jẹ ọmọ Yorùbá. Wọ́n pa. Don't be silly sí wa lára, nítorí pé wà ń bẹ̀ ń sìn náà ṣe lè gbàgbọ́mú so. Tó bá gbé Ọbásanjọ́, tó bá tún lo Ọbásanjọ́, wọ́n dẹ̀ ti fẹ́ lò ó. Nítorí náà lọ́sẹ̀ ní kí Ọbásanjọ́ appoint another Yorùbá tó tún máa lò as an underdog. Ta ló nítọ̀hún? Akínwùmí Adésínà of ADB, tẹ́yìn náà dẹ̀ mọ̀. Wọ́n fẹ́ lo Adésínà kó bá yín compete. Wọ́n á tún rig ẹ̀, wọ́n ṣe ń rig gbogbo election. Tí Akínwùmí bá wá bọ́ síbẹ̀, wọn ò bí aláya Akínwùmí rè kó má dán nǹkan tó ṣe nǹkan tó ṣe, torí Akínwùmí ti accept pé Ọbásanjọ́ ni bàbá òun, ọmọ àlè tó ní bàbá tó mú bàbá oníbàbá tó fẹ́ fi ṣe bàbá.
Bàbá Bọ́lá Ahmed, wọ́n níbi ìṣáná la ti ń kíyèsí ogun. Níyì tí Babangida jáde tó wá parọ́ ẹnu ẹ̀, tó tún fẹ́ gbé àwọn ọmọ Ìgbò àti Yorùbá kọlu ara wa. There is more to it o. Wọ́n ní tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ. Ṣe rí gbogbo àwọn cabal tó ń jókòó síbẹ̀, wọ́n àṣàtara wọn ni. Wọ́n ń sọ fún yín pé by year 2027 yẹn, àwọn á fún yín ní a run for your money. Wọ́n wá jókòó láti wá sọ fún yín pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, and the only person tó lè lò láti gather ara wọn together, òun náà ni olórí burúkú Bàdàmọ́sí Babangida, the evil genius tó pè, ọmọ Ṣètánì, olórí burúkú multiply by olòṣì gidi. Ìwé tó gbé jáde, kò sí tó kọ síbẹ̀ tá àti ìmọ̀ pé òun ló ṣe. Bó ṣe pa Abíọ́lá náà ló pa Vatsa, bó ṣe pa Vatsa náà ló yànnàná délé. Kì í wá ń ṣe yẹn nìkan. Ẹ rí plane tó rìn sẹ́jìgbó ni. Ẹ lọ wo àwọn ọmọ Yorùbá, military Yorùbá sì tó wà ń bẹ̀, torí pé ẹ̀rù ń bà á pé báwọn ọmọ Yorùbá yìí ṣe pọ̀ nù àmì, tí wàhálà bá dé, wọn á overcome àwọn. Bàbá Tinubu, ẹ jí. Ṣé bọ́mọ Yorùbá ni yín? Wọ́n ní kẹ́ sùn kẹ́ ní làákàyè, ẹ tún fẹ́ ní làákàyè mọ́ ni. Ẹ ń ṣọmọdé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé tó bá sọjọ́ àbí tí Babangida wá launch, mo fẹ́ sọ fún yín pé ó wá rí launch àwọn cabals ni o. And the purpose by the design bí ṣe rí níjẹta, wọ́n wá fojú ọlá yín gbolẹ̀. Seat tó yẹ kẹ́ jókòó sí, ó yẹ kó dàbí tọba ni, nítorí pé kí ni, ẹ̀yin ni president ìdẹ̀ba lórí Nàìjíríà for now. But wọ́n gbé yín síbi kan bí ẹni tó gbà àpótí fún yín kẹ́ jókòó bí àpótí, wọ́n ṣe yín bí èkúté lé instead of ológbò. Bàbá Jagaban, up till now, Fúlàní ṣì ń pa Yorùbá. Ẹ wà lórí àpèrè, ẹ ṣe nǹkan kan sí. Wọ́n ń test water yín pé by the time táwọn máa pa 50 to 70,000 láàrin ọdún 4 yẹn, kí lè fẹ́ ṣe? Ẹ ṣe nǹkan kan, ẹ empower wọn, torí pé wọ́n realize pé ẹ ready láti lift a finger láti help àwọn ọmọ ìran yín. So wọ́n kà yín kún traitor, igbe kò ní ṣe nǹkan kan. Ṣe ṣe ni ẹ ṣe. Wọ́n ti wá shift ojú yín, ojú wọn kó lára yín o. Wọ́n ṣe máa defeat yín tó máa tún bọ́ sórí àpèrè yẹn lọ́wọ́ in 2027. Nítorí náà la ṣe ń pariwo fún yín pé ẹ divide kinní yìí, ẹ divide ìlú tó ti fọ́ lórí, tó ti fọ́ yányán yìí. Ẹ nọ́tì, mi ò mọ bí 27 ṣe máa rí o, torí mi ò ní agbára. Ṣùgbọ́n if I can add two plus two together, Baba Tinubu is gonna, ó máa lẹ́tìkẹ́. Ọlọ́mọdé kó wà bloody. Wọ́n máa lo Ọbásanjọ́ to the hilt fún yín. Already Ọbásanjọ́ ò gbà ti yín from day one, ẹ̀yin náà ò gbà tiẹ̀. Ṣùgbọ́n this time around, ó máa dig hills yín ni. This time around, tó bá possible, ó fẹ́ dig grave yín gan. Ọlọ́run ò fún Ọbásanjọ́ ṣe ni. Bàbá oníkòmọkòtọ̀, ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Ó ti lọ mú Akínwùmí Adésínà wá o, ẹni tó fẹ́ fàálẹ̀ fún 2027 nìyẹn o. Òpònú ọmọ Yorùbá tí ò lọ́pọlọ lórí náà á lóun fẹ́ gba kínní. At the end of the day, àwọn Fúlàní ló wà ní díẹ̀. Ẹgbọ́n tí mo sọ fún yín, àwọn Fúlàní wọ́n fẹ́ padà. Tó bá dẹ̀ padà, tá a pín Yorùbá nation, tẹ́ ẹ̀ jẹ́ ká gba Yorùbá nation, ìrandíran Yorùbá ó máa gbé yín ṣépè ní o, torí ìyàlẹ́ tó fẹ́ kó wọn sí ìyà. Inú ń bí wọn ready tẹ́ ẹ̀ ṣe tiwọn mọ́, even though ẹ ti sanwó, ẹ ti náwó, ẹ ti nára fún wọn. Fúlàní olórí burúkú ni wọ́n multiply by olòṣì. Kẹ́ gbé ọrùn yín sílẹ̀ fún wọn, wọ́n á gbé ẹsẹ̀ lé. Domination, humiliation, degradation, intimidation, subjugation and control ní Fúlàní mọ̀. Wọn ò mọ gratitude, wọn ò mọ relationship. They are transactional people. Ẹ ti wá gbà wọ́n láyè. Wọ́n ti máa ń sọ pé Èkó gbàgbàkúgbà, oko àrò oko dé. A ti kó apààyàn wọ̀lú in form of Fúlàní. Apànìyàn ni wọ́n. Wọ́n dẹ̀ wọ́n ready láti pa anybody. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé Afẹ́nifẹ́re youth leader, kò lè ju ọmọ 30, 30, 35 lọ. Bàbá Tinubu, wọ́n ń béèrè 100 million. Níbo náà ti fẹ́ kí a young boy, a young man rí 100 million? Bọ̀dọ̀ ti mọ̀ pé nígbà táwọn bá threatening ẹ̀ bí ẹ máa kówó lẹ̀, bí àwọn Afẹ́nifẹ́re group máa 100 million, 100 million láti ṣe kíni ní ìlú tí orí wa pé, ní ìlú tí a ní olórí Ṣó yẹ kí àwọn tó gbé bọ̀ yẹn gan kan live a day to testify ìpá wọn gbé èèyàn? Níbo làwọn DSS yín wà, bàbá ọba, bàbá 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 Tinubu? Níbo làwọn mopol àbí police yín wà tí wọ́n ń gbé èèyàn, tí Fúlàní dẹ̀ ń sọ pé yes, 100 million ló máa gbowó òdin? Ṣé ẹ̀mí àwọn ọmọ Yorùbá wá di ẹ̀mí adìẹ ni tí Fúlàní kan ń gbé wa anyhow, tẹ̀jẹ̀ wà lórí àpèrè tó lọ sí ọdún 2, tẹ́ ẹ̀ sọ nǹkan kan? Ẹ wá ní kí Fúlàní respect ẹ̀yin gan lára, nígbà tí Fúlàní realize pé ẹ̀mí àwọn èèyàn ẹ̀yin gan kò jọ yín lójú. Wọ́n ti gbé bọ̀ yẹn láti jẹta. Àtẹ̀yìn ni o, àtàwọn bàbá Afẹ́nifẹ́ bí tó pera wọn láfẹ́nifẹ́re, àwọn bàbá multibillionaire Afẹ́ Babalọ́lá, ẹ̀yin olówó Yorùbá, ẹ lè dìde kẹgbà ọmọdé yìí. Bẹ́ẹ̀ bá ní sọ 100 million, ẹ pé DSS, ẹ pé ọlọ́pàá, ẹ pé air force, ẹ gbé plane lọ síbi tó ti mú sínú gbó, tó lọ́mọ gbó, ọmọ inú gbó ní Fúlàní. Ẹ ṣe nǹkan kan tó máa fi rí bọ̀ yìí gbà jáde. Bullet méjì ti wà lára ẹ̀, wọ́n wá ń tọ́jọ́ ẹ̀, wọ́n dẹ̀ máa pàgbẹ̀yìn náà ni. Ṣùgbọ́n tó bá pàgbẹ̀yìn, how are the mighty falling? How are the Yorùbá mighty giants falling? Àti ṣubú. Fúlàní tí ń tẹ̀ wá lórí buṣubuṣu báṣabáṣa. Fúlàní gbé ọmọ Yorùbá, olóhùn apádànù. Bullet kan náà ló jẹun, ó ti fún méjì lọ́rẹ́dì. Ṣé ọmọ Yorùbá lè gbé Fúlàní kí gbogbo ìlú má dàrú? Bàbá Tinubu, bàbá Abibat, bàbá Ṣèyí, ṣé tó bá jẹ́ Ṣèyí náà gbé ẹ ní da gbogbo Arsenal sílẹ̀? Mo rí ohun tẹ́ ṣe nígbà end of bad government governance. Gbogbo convoy of soldier tẹ́ gbé jáde ní ìlú tó ní ọba, tó ní ìjòyè, tó ń ràn ẹ̀ with rules and regulations. Tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, gbogbo ohun tẹ́ bá nílẹ̀ máa fi defend ẹ̀. Ẹ̀ tí ẹ̀ ní fínkín, kò sí DSS tó jáde. So ẹ̀mí ẹ̀ ò jọ yín lójú nìyẹn. Ní Amẹ́ríkà, tó bá mú ọmọ Amẹ́ríkà ní anywhere, Amẹ́ríkà á dìde. Tó bá yẹ kán bẹ̀bẹ̀, ibi tó bá yẹ kán bẹ̀bẹ̀, wọ́n á bẹ̀bẹ̀. Ibi tí ò bá yẹ kán bẹ̀bẹ̀, wọ́n á send àwọn alágbára wọn lọ síbẹ̀ láti lọ rescue ọmọ wọn. Ẹ̀mí àwọn ò jọ yín lójú, bàbá Tinubu. Ọmọ Yorùbá dẹ̀ lè pera yín. Ẹ wá ní kí Fúlàní respect yín. Fúlàní ti rí pé yín kò respect àwọn èèyàn yín, ẹ náà ní àwọn èèyàn yín, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn yín. Tó bá jẹ́ ti kóra ni, ara yín lẹ kórìíra o, torí tẹ bá kórìíra ẹ̀jẹ̀ yín, ẹ lè túra yín dákẹ́ di Fúlàní àbí kẹ́ di ọmọ Ìgbò. Ọmọ Yorùbá náà ni. Bí a tẹ bá kú, tẹ bá tún ayé wá, ẹ lè elect láti jẹ́ Fúlàní àbí kẹ́ jẹ́ Ìgbò. But for now, tẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ ń jẹ́ kí Fúlàní máa fi ọwọ́ òdì gbá àwọn ọ̀ràn yín létí, tẹ wá nínú yín dùn, orí burúkú ni o, ìbẹ̀rẹ̀ orí burúkú gidi. Tó bá pa bọ́ yẹn sìn, Fúlàní wọ́n á tún gloat over it, wọ́n á rejoice pé ṣe mo sọ fún yín pé tá a bá pa, kò ní sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Kò dẹ̀ ní sí nǹkan kan torí pé ẹ̀ kíá, you don't give a crap àbàtọ́ ọmọ mẹ̀kúnnù. Ẹ̀ kíá. Bàbá Tinubu, ó ṣe mí láàánú. Èmi ò mọ bí tẹ́ sọ soul yín sí. You have become narcissistic. Ṣùgbọ́n ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú mu. Ṣé tó bá gbé Ṣadé, ẹ jókòó bẹ́ẹ̀ ṣe jókòó nítorí pé ń gbọ́mọdé? Ṣé tó bá gbé Ṣèyí, ẹ fọwọ́ lẹ́rán, ẹ máa mú Coca-Cola pé kò ṣe nǹkan kan? Ṣe bí Ṣèyí náà gbé wọn tí gbé gbogbo àwọn yòókù? Ẹ ní sọ bẹ́ẹ̀ torí ọmọ tí yín kún yín lójú. Ẹ fẹ́ kọ́ ọmọ tí yín gbẹ̀yìn yín. Ṣé bí ìyá kan ló gbé bọ́ yìí, Afẹ́nifẹ́re youth leader yìí, àbí kò ní ìyá, kò ní bàbá, kò jábọ́ látọ̀run, bàbá Tinubu? Wọ́n tẹ́ jẹ́ kí n sọ fún yín, you are back in the saddle pẹ̀lú àwọn Fúlàní cabal tẹlọ bá ṣe covenant. Tinubu, bàbá Abíọ́lá ṣe jù tẹ́ ń ṣe lọ. Ẹ wo ibi tó parí ayé ẹ̀ sí. Wọ́n tó ní pé wọ́n defraud ẹ̀, wọ́n bà gbogbo nǹkan tó fi lé ayé ẹ̀ ṣe, wọ́n bàjẹ́. Àwọn ọ̀bàyéjẹ́ yàn, àwọn ọmọ ẹranko, ọmọ ẹranko talakoti. Gbogbo nǹkan Abíọ́lá ló bàjẹ́, àwọn ọmọ ẹ̀ ò gbádùn ẹ̀. Wọ́n tún pa, wọ́n pa bẹ́ẹ̀ tó ń pẹ́ díẹ̀. Bàbá Tinubu, bẹ́yìn gan òṣọ́ra ṣe, wọ́n ní yín sínú, inú ń bí wọn. Ṣùgbọ́n tẹ̀yin lè máa jẹ́ kó rí yín pé tẹ máa gbé ojú yín fún ẹkùn, tẹ máa gba ti ẹkùn dání, because agbo ọ̀dájú la wà yìí. Fúlàní ready láti máa pa wá lọ. Àdẹ̀rí nǹkan kan tẹ́ ṣe sí. Gbogbo ẹ̀yin Yorùbá olówó ọlọ́lá, gbogbo ẹ̀yin Yorùbá àgbàlagbà tẹ́ dápẹ́ kẹ́ pápẹ́ níjẹ, tẹ́ ń jẹ́ kí Fúlàní máa pa wá, torí pé kì í ṣọmọ yín, torí pé ẹ̀ consider some of us as ọmọ olówó, ọmọ ọlọ́lá, ọmọ senator, ọmọ governor, tẹ́ dákẹ́, tẹ́ ń wò, tẹ́ ń jẹ́ kó máa pa ọmọ Yorùbá bẹ́ẹ̀ tó ń pa adìyẹ. Mo sọ fún yín lẹ́yìn pẹ̀lú àyà gbangba pé àtẹ̀yìn àtàwọn ọmọ yín, ẹ máa rí ìbínú Ọlọ́run. How it is going to come down, the onslaught of God, I don't know, but you are going to witness it. You are going to experience the judgment of God is coming down.
Sínú ilé gbogbo yín, torí ìka ènìyàn ni yín, ìka ni yín. Wọ́n ní apààyàn yín, ẹ̀ nígbà kan múdà kọjá lórí yín bọ́tọ̀ ọmọ mẹ̀kúnnù jọ yín lójú. Tán bá lè kú kán kú, tán bá lè sọnù kán sọnù, òun lè ń ṣe. Fúlàní dẹ̀ ti mọ̀ pé ẹ̀ kíá, and that's why they are emboldened. That's why they have the audacity láti lọ sí anywhere. Bọ́n ṣe wà lẹ́kọ̀ọ́, lọ́wọ́ lọ́sùn, lọ́wọ́ lẹ́kìtì, lọ́wọ́ lọ́ńdó, lọ́wọ́ lọ́gùn State, lọ́wọ́ ní Kogi, lọ́wọ́ ní Kwara, tó ń gbé ẹni bàgà tó wù wọ́n. Wọ́n ń pọ̀ bá kí lè ṣe sí i. Ṣé ilé lọ pa Sultan of Sokoto wọn kí lè má gbóná? Wọ́n ń pa ọba Yorùbá, kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Kí lè ṣe, ẹ̀yin olórí Yorùbá, ẹ̀yin àgbà rádaràda yìí? Ẹ ṣe lọ sí North kẹ́ lọ pa Adébáyérò, àbí kẹ́ lọ pé Lamido Sanusi? Ṣé bá ba lòun náà? Ẹ ṣe lọ pa tìyẹn? Tán bá pa wá lọ́ba, káwọn náà lọ pa. Tán bá pẹ̀yàn 10 nù tiwọn, káwọn náà lọ pọ̀ 30 nù sí wọn. Ẹ pa pínrín jẹ bí ọbẹ̀ ní ìṣàsùn. Ẹ dákẹ́ bí ẹni omi àmù, torí pé Fúlàní ti ṣépè fún yín. Ẹ ti jẹ màálù Fúlàní, ẹ ti dọ̀dẹ̀, ẹ ti di mùmú kalẹ̀. Ẹ ń dójú ti ọmọ Yorùbá, ẹ ń dójú ti ìpínlẹ̀ Yorùbá, ẹ ń dójú ti àwọn alálẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ máa jẹgba ni o, torí Ọlọ́run ò dá Yorùbá báyìí. Ọmọ aládé lọ́lọ́run pè wá, ọmọ aládé, ọmọ ológo. Ẹ wá ń jẹ́ kí Fúlàní kó máa ṣe wá báṣubàṣu, nítorí pé nǹkan tẹ́yìn fẹ́ jẹ, ń tẹ́ máa jẹ tí ò ní pẹ́ lẹ́nu yín, ń tẹ́ máa jẹ tó máa run yín nú, tó máa gbòdì nínú yín, òun lẹ́ ń jẹ yẹn. Ẹ ti ń jẹ májèlé, ó dẹ̀ máa nu yín ni. Bàbá Tinubu, ṣe ń gbọ́ ọ̀rọ̀ tí mo ń sọ? Ihun tẹ́ lọ́jọ́ kan ṣe nígẹta, ẹ má rò pé lọ yẹ Babangida sí o. Wọ́n lọ disgrace ẹ̀yin gan ni. It was a disgrace. Níbi tó ayín mọ́ bí ọmọ classroom, and you are the president of the Republic of Nigeria. Hey! Baba Tinubu, it was an eyesore. I saw it and I shook my head. I shook my head because orí pedestal tó gbé yín sí, bí pedestal ọmọ ọ̀dọ̀, ẹ wá dàbí midget, and everybody was towering above you. Ẹ dàbí ọmọ ọ̀dọ̀ láàrin wọn. Tẹ́ ẹ bá ní interpretation, jẹ́ kí n sọ interpretation ẹ̀. Wọ́n ń pàrokò fún yín ni pé Jagaban of Africa ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, àti padà dé, a máa gbà lọ́wọ́ ẹ̀ padà. N tó ń sọ fún yín nìyẹn. Wọ́n dẹ̀ máa gbà á, nítorí pé kí ni? Ọmọ náà là ń rán síná. Bàbá Ọbásanjọ́ ló tún fẹ́ lò this time. Wọ́n ti fi ẹ̀yìn yín sílẹ̀, wọ́n ti padà lọ bá bàbá Ọbásanjọ́. A dẹ̀ ti mọ̀ pé èkúté ilé ni bàbá Ọbásanjọ́, àgbà òṣìkà ni bàbá Ọbásanjọ́. Ajẹ lójú onílé, jẹ lójú àlejò ní Àrẹ̀mú ọmọ Joseph Oyejekwe. Tani ẹ? Ọmọ Oyejekwe ní èyí tí ẹ ń bá lọ yí bàbá Ọbásanjọ́, bàbá Tinubu, tí ẹ bá ṣọ́ra ṣe, tí ẹ bá ṣọ́ra ṣe, they are already disgracing you. They are already disgracing you, and I'm so sad when I saw that launching. It was a sad launching. Sad, sad, sad. It makes me sad. It makes me sad. It makes me sad. I looked at it and I said, "How could this be? Look at how they have reduced you to a high school scholar." While everybody, you may not know it, they must be laughing at you, but you may not know. Just like they were laughing behind Abiola's back until they finally killed him. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ lẹ́nìí, but if you hear this, please, ẹ bá mi fi ṣọwọ́ sí bàbá Tinubu. It is not the best thing. And àwọn ọmọ Yorùbá, they're just killing us right, left and center. We have become like chicken. This shouldn't be. I am sad, but I cannot cry. I cannot cry. I am so sad, but I don't want to cry. I don't want to cry. Mi ì fẹ́ sunkún. Mo ti máa ń ké jù when it comes to tó bá di ọ̀rọ̀ tó touch ìgbésí ayé àwọn ọmọ Yorùbá, tí mo dẹ̀ ń rí bí wọ́n ṣe ń ṣe ayé wa légbodò, it touches the recesses of my soul. Baba Tinubu, àwọn people yóò mean well for Yorùbá. Àwọn they don't mean well for one Yorùbá.
They mean unwell for every Yorùbá. Bàbá Tinubu, ẹni tó máa lò fún yín ló ti wà nípa kọ́ yín yẹn o. Ẹni tó máa lò fún yín, tó máa dig heels yín, òun ni Olúwa ṣẹ́gun. Bàbá tọ́lọ́run ò ṣẹ́gun fún, wọn ò ṣẹ́gun inferiority complex, wọn ò ṣẹ́gun wickedness, wọn ò ṣẹ́gun jealousy, wọn ò ṣẹ́gun àgàbàgebè. Bàbá Ọbásanjọ́ ló máa lò fún yín o. Ó dẹ̀ ready, torí pé nísìnyí àwọn Àtíkù ti run to him, àwọn El-Rufai, gbogbo àwọn tẹ́ fi gbà kan ti help nìyẹn o. Bàbá Tinubu, kẹ́ bá àlẹ̀mọ̀ pé Fúlàní wọn ò mọ tó ń jẹ́ loyalty. They are traitors. Bọ́n ṣe da Abíọ́lá lọ́ máa dà yín. Tọ́lọ́run bá dẹ̀ tún gbà fún wọn, wọn á pa yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Fúlàní ṣe rí. Nítorí náà, bàbá Tinubu, ẹ má sùn pẹ̀lú ojú méjèèjì o. Ṣètìmà tẹ gbé sẹ́yìn, ṣẹ́ni bẹ́yìn ṣe ń tìtì ẹ̀, tẹ́ ń fún ní ọ̀nà, tẹ́ ń fún ní respect. Ṣé bí Buhari ṣe bó ṣe ṣe fún Ọ̀ṣínbàjò nìyẹn? Ó ń teach Ọ̀ṣínbàjò like a lackey, like ọmọ ọ̀dọ̀, a whole PhD. Olórí burúkú Buhari kò ní high school. Ẹ wo bó ṣe treat vice president yín, ọmọ Yorùbá, ọ̀jọ̀gbọ́n, lọ́ọ̀yà emeritus, SAN, pastor yín, kó máa lọ kúnwó fáwọn ọ̀yọ́ ọlọ́jà. Gbogbo constitution tó ṣe ṣọ́bà ọmọ Yorùbá lára lọ. Wọ́n fẹ́ gbé sàríà wá bá wa. Bàbá Tinubu, Christian níyàwó yín. Ó mì ní pé ìyàwó yín gan wà in danger tí sàríà bá wọlé. Ìgbà yẹn lọ́ máa ní kòró ṣọbalẹ̀. Àwọn ọmọ yín kọ́? Mo ti rí ní táwọn ọmọ yín wọ kán wọṣọ kó má sí béèrè kọ́yàn. Wọ́n á tún máa ọmọ yín náà, wọ́n á tún máa yín pa wọ́n, torí Fúlàní ò kí àwọn ọmọ tó bá jẹ́. Àdẹ̀ ní kẹ́ pín. Ọlọ́run lóhun ti pín. Bàbá Tinubu, ẹ̀yin lẹ fẹ́ gbọ́, ẹ̀yin lẹ fẹ́ kọjá ìmọ̀ṣe sí Ọlọ́run, ẹ̀yin lẹ fẹ́ kọ etí àṣàkẹ́ sí Ọlọ́run, ẹ̀yin lẹ fẹ́ máa dágọ́músọ sí Ọlọ́run, ẹ̀yin lẹ fẹ́ máa sọ fún Ọlọ́run pé ẹ̀yin lẹ wà lórí àpèrè, tó bá wù yín lẹ fẹ́ máa ṣe. Ẹ ti gbàgbé pé Ọlọ́run ló dá yín. Ẹ ti gbàgbé pé erùpẹ̀ lásán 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 ní àwọn ọmọ ènìyàn jẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá Tinubu, ẹ má kọjá ìmọ̀ṣe sí Ọlọ́run yìí o. Mo ti ń pàrokò fún yín sìn, ó ti lé lóṣù 6 yìí pé Ọlọ́run tẹ́rí yìí, ó like sinner, but kò like sin o. Ẹ̀ ń ṣe Ọlọ́run, bàbá Tinubu, ẹ̀ ń ṣe disobedience. Disobedience yìí ni King Saul ṣe tí Ọlọ́run rúnrún gbogbo ìran ẹ̀ tó wé sí wọn. Christian ni Olúrẹ̀mí yìí o. Ẹni kò kà fún yín nínú Kings, First King chapter 17, I suppose. Àmọ́ ibi tó wà. King ọmọ King Saul, ọmọ Kishi, ọmọ ọ̀rọ̀ Benjamin. Bàbá Tinubu, àìgbọ́ràn lọ́lọ́run ṣe bínú sí King Saul. Àìgbọ́ràn, kò báyàwó àpapọ̀, báyàwó níyàwó sùn, ó ń lọ sójú ogun ń jà ẹ̀ ntí wọ́n wà fún yìí, ṣùgbọ́n kò kí ń gbọ́ràn. Bàbá Tinubu, ẹ má kọ̀dí àìmọ́ ṣe sí Ọlọ́run o. Ẹ má kọ etí àṣàkẹ́ sí Ọlọ́run o. Etí tí wọ́n ti gé, ẹ gbọ́ ohùn Olúwa. Tí èèyàn méjì mẹ́ta bá ń sọ pé Ọlọ́run sọ báyìí, tí ẹ bá gbèyàn kan gbọ́, tẹ́ ìgbà kejì gbọ́, ó yẹ kí kẹta kó jẹ yín lógún o. Èmi ò mi ní nǹkan kan tí mo fẹ́ fi yín ṣe. Tẹ́ bá fẹ́ wà lórí àpèrè yẹn for 20 years, be my guest. Ẹ be my guest. But Ọlọ́run sọ pé òun ti pín Nàìjíríà, ẹ dẹ̀ fẹ́ jókòó, ẹ fẹ́ jókòó. Bàbá Tinubu, ẹ fẹ́ jókòó. Ìyẹn ló ń pè ní disobedience. Àǹtọ́lọ́n bá sọ nǹkan márùn fún yín pé kẹ́ ṣe, tẹ́ bá ṣe mẹ́rin inú ẹ̀, tẹ́ ẹ̀ ṣe ẹyọ kan tó kù, is 100% disobedience. Kẹ́ ní 99.9 obedience, tí ẹ bá ṣe 0.01 tó kù, total disobedience ni o. Òun lèmi ń sọ fún yín, mi ò bínú sí yín. Àsọmọ Ọlọ́run, tí n bá bínú lẹ́ẹ̀kọ̀ọ̀kan yá, ó ní reason, ṣùgbọ́n this time mi ò bínú sí yín. Mò ń la etí yín, mo fẹ́ kẹ́ la ojú yín ni. Bàbá Ọbásanjọ́ làwọn Fúlàní tó fẹ́ lò fún yín. Ó ti lọ gbé Akínwùmí Adésínà jáde. Akínwùmí Adésínà kó wá compete pẹ̀lú yín ní 2027. Tẹ́ bá jẹ́ ọmọ Ọlọ́run, tẹ́ ń gbọ́rọ̀, tẹ́ ní mi sí Ọlọ́run, bàbá Tinubu, ẹ pín Nàìjíríà kí Fúlàní borí burúkú wọn lọ, káwọn ọmọ Yíbò kan lọ wọ́ọ́rọ́. After all, láti gbà wo ni kíní ti ń pariwo pé òun fẹ́ lọ? Àwọn ọmọ Yíbò kátẹ́ ní ogun bẹ̀rẹ̀ ní 67, Àbúrí conference tó ní Gowon àti Ojukwu tó ń lọ ṣe, ẹ mọ̀ bá tó ti ṣe bí 1965, 1965 to this, ṣe mọ how many years tó jẹ́? Almost 60 years. So ṣó ti wá pẹ́ jù? Tó bá pẹ́ ọ̀n, tó bá ti yá, kò kí tún pẹ́ mọ́. Kí ló dé tẹ̀ fẹ́ fún àwọn ọmọ Ìgbò? Ẹ ti ti ọmọ wọn mọ́lé, kẹgbẹ́ jáde, ẹni rọ́ ni. Gbogbo àwọn ọmọ Fúlàní tó ń dún mọ̀rúrú mọ̀rúrú tó ń pa wá, ẹ rí kankan mú. Bàbá Tinubu, ẹ̀yin gan ẹni lọ́wọ́ ẹ̀dì ẹrú, ẹni lọ́wọ́ bàbá Tinubu. Ó dàbí ẹ pé àgàbàgebè yín ó pọ̀. Ní tí àwọn Fúlàní fẹ́ kẹ́ ṣe lẹ́ ń ṣe, wọ́n dẹ̀ ti rí bẹ́ẹ̀. Nítorí náà wọ́n ṣe ń gbé àwọn ọmọ Yorùbá ló ń pa wá, torí pé wọ́n sọ pé bàbá Tinubu ò ní ṣe nothing. Kí lẹ ṣe sí látijọ́ yìí? On your watch, bàbá Tinubu, in the last how many years? One year at how many months and 9 months? That is, in the last 21 months, Fúlàní ti pa more than 40,000. Wọ́n lè má record ẹ̀, wọ́n ti pa jù bẹ́ẹ̀ lọ. Ṣé àmọ́ iye owó tán lọ ti gbà? Fúlàní á ti gba close to 40 billion lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Wọ́n ti sọ àwọn ọmọ Yorùbá dolo ṣẹ́dún arinlẹ̀. Èyí tó talé ti talé, èyí tó tagbá ti tagbá, kó lè safeguard ẹ̀mí ẹ̀. Meanwhile, aláàní security apparatus, àwa ò mọ̀ sí ìpa àwọn ọmọ Fúlàní kankan. Àbí àwọn mélòó ní DSS wá ti pa? DSS gan ti wà infiltrated. Àwọn Boko Haram ń wọlé lọ bá wọn, ń pa wọn. Wọ́n dẹ̀ láwọn sponsors wà lára àwọn governors, wọ́n wà nínú cabinet. Ẹ̀yìn gan lára wọ́n lọ ti fún yín lórúkọ wọn. Six of them are now being jailed in Dubai. Bàbá yìí lóhun lórúkọ wọn lọ́wọ́. Bàbá Trump, èmi rò pé máa ṣe tàṣà ni pé Trump fún mi lórúkọ wọn. Ẹ fẹ́ gborúkọ wọn torí pé Fúlàní ni wọn. Ṣùgbọ́n tó bá yẹ pé ọmọ Yorùbá ni, ẹ ṣe tàǹtẹ̀ṣà, ẹni kan kó orúkọ wọn wá kẹlẹ̀ ráyè jù wọ́n sẹ́wọ̀n. Bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ sẹ́wọ̀n tó ń lọ fẹ́, they are all accused of treason àbí whatever. So kí ló dé tí Fúlàní ò lè lọ sẹ́wọ̀n pé wọ́n ń pa wá? Dẹ́ẹ̀dẹ́ mi ìràwọ̀ yín o, bàbá Tinubu, dẹ́ẹ̀dẹ́ mi ìràwọ̀. Ẹ lajú eyín sílẹ̀, kẹ́ la etí eyín sílẹ̀, kẹ́ má bàa ṣe àgbákò àwọn Fúlàní. Àwọn Fúlàní mí nìyí this time around. Wọ́n dẹ̀ fẹ́ make sure pé ẹ dúró sí orí àpèrè yẹn in 2027. Eléṣù lẹ́yìn tó máa fi tì yín, òun ni bàbá ọba Ọbásanjọ́ o, bàbá oníkòmọkòtọ́, bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò, the betrayal of the Yoruba people, the saboteur, saboteur, pariah, a man without integrity and uncultured trans mi bí ṣe máa pè bàbá, nítorí tí n bá lo language mi, a satanic minded man. Ẹ̀mí èṣù ló ń bẹ lọ́rùn bàbá Ọbásanjọ́, kò nífẹ̀ẹ́ anybody. Bọ́mọ wọn ṣe ń sá fún wọn, níyàwó wọn ń pariwo síta. Apanimáyọ̀dà ni wọn. Ó dẹ̀ ready láti bá ọmọ Yorùbá kúnlẹ̀ pẹ̀lú bó kò ṣe jẹ́ tọ́lọ́run. Olúwa ló máa waste life yín. Bàbá Ọbásanjọ́, mo mọ̀ pé ti pàdé pọ̀, ẹ ti pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní sìn. Ẹ fẹ́ wá lu Akínwùmí. Akínwùmí, they are going to waste your life. Fúlàní ló máa waste life ẹ. Tẹ̀lé bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ tó ti débi tá àgbà ń dè is already a 90-year-old man. You are 54, 57. Ẹ wàá rí ntó máa kán yẹn. Wọ́n ní kọ́gun kọ́gun kọ́gun, ó máa kọ́gun síbì kan. Akínwùmí Adésínà, bàbá Ọbásanjọ́ fẹ́ lò ẹ́ ní against àwọn ọmọ Yorùbá. Aláàfẹ́ lọ olórí burúkú wọn náà, ó gbé GMO wá bá wa, ó pèrè ní PhD agricultural economics. Ṣé GMO jẹ́ seed tó dáa? Ìwọ náà fẹ́ pa àwọn èèyàn ẹ. Olúwa ló máa nọdà ikú sínú ilé ẹ. Akínwùmí Adésínà, bọ́lá ń ṣe fún ẹ lọ́pọlọ tó, òdì ló fẹ́ lò. Wàá rí ìbínú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ṣe òbímọ àti wọ́ àtàwọn bí ẹ àti ọmọ ẹ. Ẹ ti gbé, ẹ ti wọnú ìgbèkùn Ọlọ́run. Bàbá Ọbásanjọ́, mi ò fìgbà kan mọ̀ pé èèyàn bí báyìí nìyí, ṣùgbọ́n ó ti yé mi. Bọ̀tẹ́ ẹ bọ́ Ọlọ́run níbẹ̀, ẹ bá Ọlọ́run níbẹ̀. Bàbá Ọbásanjọ́, níjọ́ náà tó bá dé, bàbá Ayọ̀ Adébánjọ́ ti lọ́sìn, kò sẹ́ni tó ké fún wọn. Àwọn tó lè sọ dáadáa, wọ́n fi ìpò wọ́n ṣe dáadáa, wọ́n sọ bọ́tà wá kan àkọrin fún wọn. Kò sí eulogy kankan tá fẹ́ fún wọn wípé ilé ló lọ, ẹ kó dàbọ̀. Níjọ́ tó bá ṣẹlẹ̀ sẹ́yìn náà, jọ́kíjọ́ àwọn máa kọrin fún yín ni. Wọ́n ti bá wa gbé wọn lọ sí bòde, wọ́n ti gbé lọ sí bòde. Ọbásanjọ́ tó ń yọ wá lẹ́nu, Wọ́n ti lọ sí bóde. Tábà kọ́tọ̀ àmà fòpèlé fún yín. Ẹ̀yin bàbá kí bàbá, ẹ̀yin bàbá panimáyọ̀dà, ológì ní òru, ìka àgbàlagbà. Bàbá Tinubu, òun lẹ́gbẹ́ yẹn o. Àwọn ọmọ Fúlàní ń parokò fún yín ni pé they are coming in full speed. Wọ́n fẹ́ lé yín kò lórí àpèrè ni, but ó yẹ ẹ ṣọ̀tàláìsí wọn ni. Kán tọrọ 2 plus 2 pọ̀, ẹ divide Nàìjíríà, kan kọ́rí burúkú wọn lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe, ẹ̀yin náà máa jáde ńjọ́ kan, ẹ máa lẹ́ regret bó lórí burúkú má ṣàǹfààní èèyàn. IBB ṣe wá regret. Ṣé n tẹ́ fẹ́ ṣe nìyẹn? Ẹ̀yin náà fẹ́ jáde wá sọ pé regret. Ọlọ́run jẹ́ kásìkò wa. Right now, àsìkò wà láti tọ́mọlúàbí yín ṣe. Bàbá Zainab, àsìkò wà láti tọ́mọlúàbí yín ṣe. Ẹ ṣe ń tó dára, ẹ pín Nàìjíríà mọ́ wa lórí, ẹ fàánú bá wa lò nítorí ẹ̀yìn ọ̀la o. Jagaban, ẹ̀ṣẹ̀ ló mú parun wá. Jagaban, ẹ̀ṣẹ̀ ló mú parun wá. Olúwa ti pín Nàìjíríà o, ẹ fàánú bá wa lò, ẹ fàánú bá wa ro nítorí ẹ̀yìn ọ̀la o. Bàbá Zainab, ẹ pín Nàìjíríà kólúkálukú relé. Bàbá Abibad, ẹ divide Nàìjíríà kọ́lọ́mọ kọjọmọ. Bàbá Ṣèyí, ẹ pín wa sọ́nà tí ẹ bá fẹ́. Bàbá Fọláṣadé, ẹ pín Nàìjíríà yìí o, kẹfàánú bá wa lò nítorí ẹ̀yìn ọ̀la o. Bàbá Jagaban, ẹ tó bá jẹ́ pé Ọlọ́run ni mí ni bí ìbádá kí n wá sí record fún yín. Ẹ fàánú bá ọmọ Yorùbá lò, àṣẹyìn o. Báwa kan vote fún yín, àwọn kan wọ́n fẹ́ràn yín dákú. Ẹ torí àwọn yẹn kí n pín Nàìjíríà kẹjá máa lọ. Àwọn Fúlàní ò give a crap nípa yín o. As a matter of fact, show of force wọ́n ṣe níjọ́ tí ẹrù kan ń ṣe launching ìwé kìíní. Kí ló fẹ́ kọ síbẹ̀? Ibẹ̀ tó bá lọ léèwé ni ṣáwọn àlèmájìrì 15 million ló kọ̀wé fún àbáwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ọlọ́gbọ́n olóye ṣáwa ló kọ fún? Kí ló fẹ́ sọ fún wa tí àti ìgbọ̀? Wọ́n ṣe show of force fún yín ní ṣe ní gbogbo wọn náà kún síbẹ̀. Àwọn ọmọ Fúlàní, wọ́n sọ fún yín nípa àwọn bá gbà lọ́wọ́ yín. Orí àpèrè tán gbé yín sí, orí àpótí tán gbé yín sí, ó dàbí ìgbà téèyàn bá gbé ọmọ ọdún 10 sórí chair, kágbàlagbà wá jókòó sórí kíní. Bó ṣe rí nìyẹn. Àrífín ilé ìgbẹ́ tó mú ọmọdé wò dé àgbàlagbà. It was a disgrace. Bàbá Tinubu, enough is enough. Ẹ ti ṣetán pẹ̀lú Fúlàní, ẹ tètè padà wálé. Ní ìmọ̀ bí wọ́n sọ fún Abíọ́lá pé kó padà lẹ́yìn àwọn Fúlàní, but gbà tí ò gbọ́, ẹ wo bí tó ẹ̀ ń tì. After tó kú, gbogbo dúkìá ẹ̀ náà bàjẹ́. Mo dẹ̀ mọ̀ pé iná ní bàbá ńlá dúkìá. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ sí yín o. Ẹ rárá pín Nàìjíríà, kẹ lọ sí South of France lọ́dọ̀ Macron, kẹ lọ ṣe holiday oṣù 6, kẹ padà wálé, ẹ̀yin àti ìyàwó yín. Mo mọ̀ pé Olúrẹ̀mí aláìkí láti lọ sí France láti lọ sinmi. Ẹ pín o. Bàbá Tinubu, ọdún kejì ń bọ̀ in the next 3 months. Ẹ pín o. Jagaban, ẹ pín Nàìjíríà kẹ́yìn kan lè rí àánú gbà, kí àwọn ọmọ yín kan lè bọ́ lọ́hùn pàdé. Ẹ pín o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí. Mo tún ní kí n kàn sí yín ni. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín títí tó máa fi dọ́dọ̀ bàbá Jagaban. Màá dúpẹ́ lọ́wọ́ yín, màá appreciate yín. Ẹ bá mi pín, mo fẹ́ kó dọ́dọ̀ bàbá Jagaban torí àwọn ni mo ṣe fún. Kọ́ máa wo tàwọn Fúlàní o. Àwọn Fúlàní ò nífẹ̀ẹ́ wọn bọ́n ṣe nífẹ̀ẹ́ Abíọ́lá, tó nífẹ̀ẹ́ Awólọ́wọ̀, tó nífẹ̀ẹ́ ẹni Yorùbá man. Àfàwọn tó bá rí lò, wọ́n dẹ̀ máa lò wọ́n, wọ́n máa discard wọn ni. Wọ́n ń lo bàbá Ọbásanjọ́. Ẹ̀rí pé bàbá Ọbásanjọ́ ti bà gbogbo nǹkan jẹ́. Kò sí history curriculum. Gbogbo nǹkan táwọn lọ ṣe kalẹ̀ ló ti transfer sí state, federally. Federal wa ń lò ó fáwọn Fúlàní. Ó ti fẹ́ sọ Yorùbá dẹdun arinlẹ̀, ó fẹ́ sọ wá di olórí burúkú amukú mẹ́kọ, ó fẹ́ sọ wá di mùmú, ó fẹ́ sọ wá di káù fáwọn Fúlàní, ó fẹ́ sọ wá di fúnfún dènẹ́nu. Bàbá Tinubu, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Tí ẹ bá jẹ́ kó rí bẹ́ẹ̀, àtúbọ̀tún yẹn á di wàhálà. Ìgbẹ̀yìn ẹ̀yin gan ò ní dá o. Ẹ pín Nàìjíríà kẹjẹ kólúkálukú máa lọ. Gbogbo àwọn pastors, àwọn bishop tó ń pariwo pọ́n ti pín, ẹ listen sí wọn for once, kẹtì ẹ̀wọ̀n nǹkan tó lọ́n fẹ́ ṣe. Èmi ò rí nǹkan tó fẹ́ dìtẹ́ ti dì. Ẹ lówó ọlọ́lá, ẹ lè lọ sẹ́ni ìfìyà tó wù yín, ẹ ní ship, ẹ ní yacht, ẹ ní plane, ẹ ní cars, ẹ ní ilé. Kí ló tún kù? Ẹ fẹ́ dọlọ́run ni.
Ẹ lè dọ́lọ́run. Ẹ ṣe tàràǹjẹ̀jà ní kíákíá, kẹpín Nàìjíríà, kẹjẹ ká máa lọ. Olúwa gbòyìn láyà. Mo mọ̀ pé it's a big deal, it is, but ẹni tó bá gbọ́kànlé Olúwa, wọ́n ní kò ní jogún òfò. Ọlọ́run kan sọ pé kẹ́ má fòyà. Do not be afraid. I have not given you the spirit of fear, but the spirit of power, of love and of a sound mind. Wọ́n dẹ̀ lórí yín pé ju talájọ sọmọlú lọ. Ẹ lò ó, kẹ́tí ẹ̀ gbọ́ Ọlọ́run lárugẹ. Bẹ́ẹ̀ bá fẹ́ gbà ọmọ Yorùbá lọ, ẹ gbọ́ Ọlọ́run lárugẹ pé Olúwa ó pàṣẹ, mo dẹ̀ ṣe, ó dẹ̀ pọ̀ sí. Ẹ̀yin ẹ ṣé kẹ́ wo bọ́lọ́run ṣe máa tì í lẹ́yìn. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Èmi ni tiyín tòótọ́, ọmọ mi Àmọ̀kẹ́, ọmọ bíbí inú Járin Àtù, ọmọ Ìsàlẹ̀kọ, ọmọ Èkó. Ẹ̀gbọ́n tí mo wí fún yín, kíkéré lábẹ́rẹ́ mi kéré o, kì í ṣe mímì fàdíyẹ o. Ẹ̀gbọ́n tí mo sọ fún yín, tẹ bá wá dé Yorùbá Nation, tẹ bá lè fẹ́ jẹ́, èmi gan lè campaign fún yín, ẹnu mi dùn díẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tẹ́mi nìkan bá campaign fún yín gan, orí àwọn èèyàn awú. Bọ̀tẹ́ wá jẹ́ ní Yorùbá Nation, kì í ṣe London this Nigeria. Ẹ pín kẹjẹ ká máa lọ, kó lè tùbà, kó lè túṣe fún àwọn ọmọ Yorùbá. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, bá mi fi ṣọwọ́ sí gbogbo àwọn tó sọ mọ́ bàbá Tinubu, àwọn Alákẹ́, àwọn Ọ̀nàsànyà, àwọn Gbàjàbíàmílà, Gbàjàbíàmọ́lẹ̀, bàbá Gbàjàbíàmọ́ràn, àwọn Sanwó-Olú, Sanwó Ogbó, Sanwó Okú, Sanwó Ọ̀ràn, àwọn Yẹmí Kàdóso. Ẹ bá mi fi ṣọwọ́ sí gbogbo wọn, kán bá mi gbé fún bàbá Tinubu, káwọn náà sóòótọ́ ọ̀rọ̀, kán lè bọ́ Ọlọ́run pàdé tí wọn ò bá fẹ́ rí ìbínú Ọlọ́run. Torí àwọn náà wà náà, àwọn tó ń purọ́ fún bàbá Tinubu, wọn lè sóòótọ́ ọ̀rọ̀. Wọ́n ti jẹ́ dòdò, wọn lè sọ dòdò mọ́. Wọ́n ti wálé ayé máyà, ṣùgbọ́n aṣiwèrè lọ́lọ́run pè wọ́n, torí pé gbogbo ohun tó wà máyà, wọn ò mẹ́ni tó máa jẹ́. Wigwe ò mọ̀ pé òun máa lọ. Ṣé tó bá mọ̀ ni kò ní kọ will? Ṣé tó bá mọ̀ ní agbẹ́ ṣọ́pà á lóun fẹ́ lọ wo football rẹ̀, kìíní kan bọ́ọ̀lù kò mọ̀. Níjọ́ tó ń bí wa la máa mọ́jọ́ tá máa lọ. So gbogbo yẹn ṣe dáadáa o. Ẹ tiẹ̀ ní boldness for a change, kẹsàn-án tọrọ fún bàbá Tinubu pé it's about time we will do much better. Bí Awólọ́wọ̀ ṣe sọ, tó ń bá handle Nigeria for 4 years, America á máa bẹ̀bẹ̀, Japan á máa nàgà, China á máa tọrọ lọ́wọ́ wa ni. Ṣùgbọ́n ẹ̀wọ̀n bí dáadé, àwa là ń tọrọ káàkiri ayé like beggars in a very deprecating, dehumanizing way ló ń treat wa. Kò yẹ kó rí bí ọmọ aládé ni wa. We are smart, we are intelligent, we are bold, we take risk, but nílùú wa, we are like the fourth class citizen. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá Tinubu, mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀, mo ṣe ń get better from a bad cold ni, ṣùgbọ́n mo ní wọn láti jáde sọ̀rọ̀ fún yín. Mo wò pé Olúwa ṣí yín létí, Olúwa fún yín ní ìgboyà. Ìgboyà tèmi ní pé ẹ bá fẹ́ pa mí, it's okay. Ó yẹ kẹ́yìn náà ní ìgboyà pé nǹkan tí Fúlàní bá fẹ́ ṣe, you are damn ready for it. For once, obìnrin ni mí, mi ì dẹ̀ kíá. Àti kékeré ni mo ti ní this kind of attitude towards life pé nǹkan tó bá dé, ó dé náà nìyẹn. Bàbá Tinubu, you are going to be 90 next month. Ṣe mí gbé èrè gbé àyà síta kẹsàn pé you are, I am dividing Nigeria, kéde bẹ̀rẹ̀ sí ní pín kí àwa táwa ti wà ní diaspora tá ti ń pariwo ẹnu ká support yín. Why can't you do that for a change? One step for mankind, your whole body lọ́lọ́run máa gbé tó máa fi tẹ̀lé yín. I hope this is enough for the wise.
Ẹ káàbọ̀ padà.
Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, ẹ ṣé, mo appreciate yín.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín.
Màá máa rí yín bá.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín.
Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ ní ṣubú dànù. It is a pleasure once again to speak with us.
Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation.
Have a good day. Bye bye.
Ṣé tí bá wa pé wọ́n gbówó ayé, ṣé tí bá wa pé alpha ṣọ́ọ̀mù ó mú yes àbí bó ṣe wà nìyẹn, bó ṣe rí nìyẹn. So Ọlọ́run á ṣàánú fún wa, ogun ò ní já wa, ní rí wàhálà, ní rí dààmú. Yorùbá Nation, no going back, no retreat, no surrender, no going back. Ẹ ṣeun gan, ire o.